Hébérù orí ìkeje. Nítorí Melkisedeki yìí, ọba Sálẹ́mù, àlùfáà Ọlọ́run Ọ̀gá-ògo, ẹni tí ó pàdé Ábúráhámù bí ó ti ń padà láti ibi pípa àwọn ọba bọ̀, tí ó sì súre fún un, ẹni tí Ábúráhámù sì pín ìdámẹ́wàá ohun gbogbo fún, lí ọ̀nà èkínní ní ìtumọ̀ rẹ̀ ọba òdodo, àti lẹ́yìn náà pẹ̀lú ọba Sálẹ́mù tí í ṣe ọba àlàáfíà, láìní baba, láìní ìyá, láìní ìtàn ìran, bẹ́ẹ̀ ni kò sì ní ìbẹ̀rẹ̀ ọjọ́ tàbí òpin ọjọ́ ayé, ṣùgbọ́n a ṣe é bí ọmọ Ọlọ́run, ó wà lí àlùfáà títí. Ǹjẹ́ ẹ gbà á rò bí ọkùnrin yìí ti pọ̀ tó, ẹni tí Ábúráhámù baba ńlá fi ìdámẹ́wàá nínú àwọn àṣàyàn ìkógun fún. Àti nítòótọ́ àwọn tí í ṣe ọmọ Léfì tí ó gba oyè àlùfáà, wọ́n ní àṣẹ láti máa gba ìdámẹ́wàá lọ́wọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí òfin, èyí nì ní lọ́wọ́ àwọn arákùnrin wọn, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti inú Ábúráhámù jáde. Ṣùgbọ́n òun ẹni tí a kò tilẹ̀ pìtàn ìran rẹ̀ láti ọ̀dọ̀ wọn wá, ti gba ìdámẹ́wàá lọ́wọ́ Ábúráhámù, ó sì ti súre fún ẹni tí ó gba ìlérí. Àti lí àìsíjiyàn rárá, ẹni tí kò tó ẹni li à súre fún láti ọ̀dọ̀ ẹni tí ó juni. Àti níhìn-ín àwọn ẹni kíkú gba ìdámẹ́wàá, ṣùgbọ́n níbẹ̀ ẹni tí a jẹ́rìí rẹ̀ pé ó ń bẹ láàyè. Àti bí a ti lè wí, Léfì pàápàá tí ń gba ìdámẹ́wàá ti san ìdámẹ́wàá nípasẹ̀ Ábúráhámù, nítorí ó sá sì ń bẹ ní inú baba rẹ̀ nígbà tí Melkisedeki pàdé rẹ̀. Ǹjẹ́ ìbá ṣe pé pípé ń bẹ nípa oyè àlùfáà Léfì, nítorí pé lábẹ́ rẹ̀ li àwọn ènìyàn gba òfin, kí li ó sì tún kù mọ́ tí àlùfáà mìíràn ìbá fi dìde nípa ẹsẹ̀ Melkisedeki, tí a kò sì wí pé nípa ẹsẹ̀ Aaroni? Nítorí pé bí a ti pààrọ̀ oyè àlùfáà, a kò sì lè ṣàìpààrọ̀ òfin. Nítorí ẹni tí à ń sọ̀rọ̀ nǹkan wọ̀nyí nípa rẹ̀ jẹ́ ẹ̀yà mìíràn láti inú èyí tí ẹnikẹ́ni kò ì jọ́sìn rí níbi pẹpẹ. Nítorí ó hàn gbangba pé láti inú ẹ̀yà Júdà ni Olúwa wa ti dìde, nípa ẹ̀yà tí Mósè kò sọ ohunkóhun ní ti àwọn àlùfáà. Ó sì tún hàn gbangba jù bẹ́ẹ̀ lọ bí ó ti jẹ́ pé àlùfáà mìíràn dìde gẹ́gẹ́ bí Melkisedeki, èyí tí a kò fi jẹ gẹ́gẹ́ bí òfin ìlànà nípa ti ara, bí kò ṣe nípa agbára ti ìyè àìlópin. Nítorí a jẹ́rìí pé ìwọ ni àlùfáà títí láé nípa ẹsẹ̀ Melkisedeki. Nítorí a mú òfin ìṣáájú kúrò nítorí àìlera àti àìlérè rẹ̀, nítorí òfin kò mú ohunkóhun pé, a sì mú ìrètí tí ó dára jù wá nípa èyí tí àwa ń súnmọ́ Ọlọ́run, níwọ̀n bí ó ti ṣe pé kì í ṣe lí àìbúra ni. Nítorí a ti fi wọ́n jẹ àlùfáà láìsí ìbúra, nípa èyí tí ó wí fún un pé, Olúwa búra, kì yóò sì ronúpìwàdà, ìwọ ni àlùfáà kan títí láé nípa ẹsẹ̀ Melkisedeki. Níwọ̀n bẹ́ẹ̀ ni Jésù ti di onígbọ̀wọ́ májẹ̀mú tí ó dára jù. Àti nítòótọ́ àwọn púpọ̀ li a ti fi jẹ àlùfáà, nítorí wọn kò lè wà títí nítorí ikú. Ṣùgbọ́n òun, nítorí tí ó wà títí láé, ó ní oyè àlùfáà tí a kò lè rọ̀ nípò. Nítorí náà ó sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin, ẹni tí ó bá tọ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀, nítorí tí ó ń bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wọn. Nítorí pé Irú olórí àlùfáà bẹ́ẹ̀ li ó yẹ wá, mímọ́, àìlẹ́gàn, àìléèérí, tí a yà sí ọ̀tọ̀ kúrò nínú ẹlẹ́ṣẹ̀, tí a sì gbéga ju àwọn ọ̀run lọ, ẹni tí kò ní láti máa kọ́ rúbọ lójoojúmọ́ bí àwọn olórí àlùfáà wọ̀n-ọn-nì fún ẹ̀ṣẹ̀ ti ara rẹ̀ ná àti lẹ́yìn náà fún ti àwọn ènìyàn. Nítorí èyí li ó ti ṣe lẹ́ẹ̀kan ṣoṣo nígbà tí ó fi ara rẹ̀ rúbọ. Nítorí pé òfin a máa fi àwọn ènìyàn tí ó ní àìlera jẹ olórí àlùfáà, ṣùgbọ́n ọ̀rọ̀ ti ìbúra tí a ṣe lẹ́yìn òfin, ó fi ọmọ jẹ, ẹni tí a sọ di pípé títí láé.